Ẹ kó lọ́nà.
Ìjọba mi pàtẹ́wọ́ kábíyèsí Ọlọ́fin Àdìmúlà wọ́n máa fi
Ilé àwọn ọba ilẹ̀ Yorùbá. À ń fìpìlẹ̀ náà lélẹ̀ lónìí, kí Ọlọ́run kó bá fìpìlẹ̀ náà múlẹ̀. A gbàdúrà fún ọmọ wa yìí. Kára bí ààbò Ọlọ́run kó wà lórí rẹ̀. Aya tọmọ ibi tó má bàa lọ. Olúwa kó pọ̀ fún ẹ lọ́kàn balẹ̀. Gbogbo èròǹgbà ọkàn Ọlọ́run kó lọ sílẹ̀ àṣẹ. Ìpìlẹ̀ náà la fi lélẹ̀ lónìí.
Lẹ́yìn à ń fi ìpìlẹ̀ ilé àwọn ọba tuntun. Ilé tuntun tẹ́lẹ̀ ilé wa tẹ̀ fún àkànṣe.
Ẹ̀mí wa lórí ọjọ́ ó máa yọ ọjọ́ tá a fẹ́ ṣe àní tẹ̀lé kẹta wá sí ìlọ. Lọ́dún tó ń bọ̀ wá yóò ijó àti ìlù àtẹ̀yẹ lọ́sọ̀kè ìjọba yìí nìyẹn. Agbára Ọlọ́run àti àwọn alálẹ̀ wa. Àṣẹ àṣẹ bẹ́ẹ̀.
Ọmọ wa Ọlámilékan Solomon Yayi tí ó tó fẹ́ fi ìpìlẹ̀ lélẹ̀ fún wa, tó fẹ́ kọ́ fún wa. A gbàdúrà wípé Ọlọ́run tó ti ràn lọ́wọ́ látẹ̀yìn kò ní padà lẹ́yìn ẹ̀. Àwa náà tó fẹ́ kọ́lé yìí fún a ti bẹ̀rẹ̀ lónìí, à á fi ara tútù fi lò ó. À á lò ó, lò ó, lò ó, lò ó, lò ó, àwọn míì àti wá bá wa lò ó ń bẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí o. Àwọn Ọlámilékan, àwọn ò ní kọjọ. Ogun tó ń dé bá ní téèyàn kì í fi ń bẹ́gbẹ́ pé mọ́ kò ní dé bá, kò ní dé bá o. Kò sì ní pẹ́ bá gbogbo àwọn ọba pátápátá. À ń fi ìpìlẹ̀ ilẹ̀ lórúkọ tí bàbá.
Wọ́n ní commissioning wà lọ́la ní Àfọ̀n, màá wà ńbẹ̀. Mo ní program kan ní Ìjẹ̀bú Òde ní Thursday.
Nídúró kú rọ̀bọ̀dúró àyígbàdàn rẹ débi báyé dégbé.
Bẹ́ẹ̀ màá wà láfọ̀n, màá wà láfọ̀n lọ́la. Abẹ́òkúta yẹn ló fẹ́ ṣọ́ọ̀ṣì.
Ọlámilékan Yayi yé láyọ̀ rẹ̀ dàgbé láyé tọ̀ iye tọ̀ gbígbẹ́ tó lánàá yan wẹ̀ láyé rẹ̀.
Okay.
A fi ìpìlẹ̀ ilé àwọn lọ́balọ́ba yìí, a fi lélẹ̀ lọ́jọ́ tó pẹ̀lú ògo tọ́lọ́ láìpẹ́ láì jìnnà ọlọ́ba àgbèdókè o. Gbogbo àwọn tó sojú ẹ̀ lẹ́nu àná ní ká wá sí o lọ́lá àánú àti èrè.
A fi ìkàlẹ̀ eléyìí lélẹ̀ ní orúkọ ti Bàbá, ti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àgbàládùra gbogbo àwọn tí ó ń bá wa ṣiṣẹ́ ìjọba, wọn ò ní farapa, wọn ò ní gbókùú wọn kúrò níbí. Bá a ti bẹ̀rẹ̀ láyọ̀, bẹ́ẹ̀ náà la máa parí ẹ̀ láyọ̀. Gbogbo àwa tá a péjú lónìí láti ṣe ìfilọ́lẹ̀ yìí, parí ẹ̀ aṣojú ẹ̀. Bàbá wa Ọlámilékan Solomon tó wá ń ṣe eléyìí fún wa, àìsàn ò ní ṣe wọ́n o, aburú kan ò ní ṣe nìkan wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi.
Àwọn lọ́balọ́ba Ogun West lélẹ̀ lónìí ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Àwọn tó máa ṣiṣẹ́ nínú ilé agbára Ọlọ́run, wọn ò ní farapa o. Ọlọ́run á dúró ti bàbá wa Ọlámilékan Yáyì tó ṣe ìpèsè ilé, tó ṣe ìpèsè àdúgbò agbára Ọlọ́run wájú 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 náà wọ́n ìtùnú wọn parí sí gbogbo ọmọ lérò ní sí àṣẹ ó ti rí bẹ́ẹ̀ Jésù Olúwa wa.
Bá a ti fi ìpìlẹ̀ ilé ìlélẹ̀ lórúkọ ti Ọlọ́run. Ọlọ́run kọ́ ọlá ìpìlẹ̀ ilé àkọ́kọ́ tí Ọlọ́run fi àwọn àyànfẹ́ rẹ̀ lélẹ̀ tí ó sì sèso rè. Eléyìí náà Ọlọ́run jẹ́ kó sèso rè. Bí a ti ń bẹ̀rẹ̀ kó má dúró tí ó fi parí. Kí àánú Ọlọ́run máa tẹ̀lé, kí ọ̀nà Ọlọ́run máa tẹ̀lé. Kábíyèsí wa gbogbo àwọn kábíyèsí tẹ̀lé wa wọ́n lò pẹ́pẹ́pẹ́pẹ́ àtàwọn aráàlú náà. Ilé wa jẹ́ ìpìlẹ̀ oríire fúnlẹ̀ Yewa. Ó máa tẹ̀síwájú, ó máa tẹ̀síwájú. 2027 kó tún dá kó tún dùn jù báyìí lọ. La hawla wala quwwata.
Olúwa bá wa kọ́lé náà. Ogun ìdádúró kò ní bá. Ara ò ní ní ẹnikẹ́ni. Gbogbo wa pátá àá wà láyé, àá wà láàyè nígbà tí bí ìlú bá parí ní orúkọ Jésù Olúwa wa.
Láti rí ọjọ́ òní, Olúwa ẹ ṣeun, ẹ gbọpẹ́ wa. A ti rí ìbẹ̀rẹ̀ lórúkọ Jésù, a ó rí òpin rẹ̀. Inú wa dùn, ayọ̀ wa kún. Lẹ́yìn gbogbo ká fògo fún orúkọ mímọ́ yín nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Ìdílé ìdílé lórúkọ ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.
Báyìí ká fi lélẹ̀ lè kú lọ́wọ́, báyìí ká fi lẹ́rùn lọ́wọ́ báyìí. Bàbá wa Solomoni Adéọlá Yáyì náà, èyí tó ń ṣe kán má fi ṣàṣemọ́. Wọ́n dípò gómìnà náà láyọ̀ àtàlàáfíà. Àwọn ọba wa náà, kán má kúkú òjijì báyìí o. Ẹ̀mí wọn tó bẹ̀rẹ̀, ẹ̀mí wọn náà ló kó parí ẹ̀. Tí ó bá di 27, ìjó ìdùnnú ayọ̀ ní ká fi dókè mẹ́sàn-án. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀ o. Lágbára lọ́wọ́ òrónà àti yálà o.